Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mo tún ṣe sálámù alékún sí gbogbo lé. Nígbà tá à ń sọ wípé yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Ó ti lẹ́yìn, ọ̀rọ̀ yìí ti lẹ́yìn àjàǹtí ele. Yóò máa lẹ́yìn Mufti Ìwó, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Yóò máa lọ́dún, ọ̀rọ̀ yìí yóò máa lọ́dún àjàǹtí ele. Yọkọlú yọkọlú kò wá tán bí. Ẹ̀yin yẹ́yìn bàbá, mo kí gbogbo yín ní gbogbo ibi tẹ́ bá ti wò mí. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín, Lady K, Lady K, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ọmọ tó sọ tó sọ tán, that baby girl of Yoruba nation, na me dey talk, na me dey yarn. E don cast, e don happen. The breakfast dem don serve around and e never round enough, e go still round pass like this. Una go still chop well well. Una go chop belle full, na tummy go burst. Mufti Ìwó, you never see anything, you go hear well. Mufti Ìwó, how market? How una dey do am? The market dey move well well, abi? The market dey sell well well well. Na dey make am, una dey make cool money with this market wey dey outside, wey dey sell. Una dey make am, una dey enjoy am. How far about the breakfast? You don chop am belle full? Ẹ tí rí nǹkan kan, orí yá pa. Ẹ tí rí nǹkan kan, ikú mú ọ̀tún á bọ́ sí tòsí fún yín. Ẹ tí rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún ní sísun ni. Ẹ sun ẹkún títí títí, ẹ ní rí omi mọ́ lójú yín, ẹ̀jẹ̀ á jábọ́. Ṣẹ̀ṣì rí mọ́tò gbé jáde, ẹ padà dẹni tó máa fẹsẹ̀ rìn ní location 9. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Lady K ló sọ̀rọ̀. Ẹ bá mi gbélé náà fún. Àkọ́kọ́ náà, jẹ́ kí wọ́n kọ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ bá mi share fídíò mi. In fact, àwọn ibi tí mi ò expect pé fídíò mi dé, fídíò mi máa débẹ̀. Ẹ̀yin bàbá, ṣe rántí fídíò tí mo ṣe nípa kábíyèsí bàbá wa Onísẹ́yìn of Tìsẹ́yìn? Wàhálà ó lẹ́tìkẹ́ ńgbà tí mo gba call láti palace. Mo sì ń bọ̀, mi ò tí ì dé. Ó lẹ́tìkẹ́. Last time náà, bí mo ṣe gba call láti Àbújá náà nìyẹn. Ah, ẹ̀yin tẹ́ bá mi share program mi, ẹ̀ máa ní dológo àná o. Ẹ̀yin tẹ́ bá mi share program mi, tẹ́ wò pé who is Lady K, kò mọ ọ̀rọ̀ sọ jàrá, máa sọ̀rọ̀, wọn máa ká lóòlù, ọ̀rọ̀ á máa kọ lẹ́nu. Tẹ́ bá mi share, ẹ̀ ní dológo àná o. Ogun àwọn ọmọ yẹn máa tàn, because ó kàn máa yà mí lẹ́nu ni nígbà tí bá receive, tí bá ṣe program mi, àwọn tí mo ṣe program fún dẹ̀ máa dọ́dọ̀ wọn, máa dẹ̀ gbà kọ̀. Ó máa ń ṣe mí ní kàyéfì pé ah, ní ìyẹn program tí mo ṣe, mo wá tún wà lọ́wọ́ èèyàn tó wo program yẹn pọ̀, àwọn tó wò ó pọ̀, àwọn tó wò ó pọ̀. Àṣewàṣà wọn ṣakọ́lé yín, àṣekéyí ti mú kó ti ṣe kíni, kó ti ṣe jẹran ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi share program mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ kí program mi kó dóko, kó dé gbogbo ibi tó yẹ kó dé. Náà ẹ bá mi tún ju eléyìí fún Mufti ìlú Ìwó. Ìwọ ló kàn, ìwọ ló kàn, ìwọ ló kàn o. Mufti ìlú Ìwó, bọ́ síbi kó wá jẹ́ gbá. Ìwọ ló kàn, ìwọ ló kàn. Mufti ìlú Ìwó, bọ́ síbí o. Mufti ìlú Ìwó, bọ́ síbí, ìwọ lọ̀rọ̀ náà kọ. Ẹjọ́ ìyá mi, bàbá mi, mi ò gara, mo bẹ̀bẹ̀ ni, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yẹn tó bá mi ṣí eléyìí náà. Ẹ jẹ́ kí n mọ̀ pé yes, ó tún dọ́dọ̀ títí ẹ̀ náà, kó mọ̀ pé Lady K ló send. Èmi Àyọ̀káde, ẹ mọ owó ṣe lọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣàdédé ni mo mà dédé sùn, mo bá jì ni mo bá rí fídíò tí Mufti ìlú Ìwó ṣe. Mo ní à, ṣé Mufti sick ni? Ṣọ́ ń bá mi ṣe ni? Ṣó gbádùn ṣá? Mi ì sọ pé Mufti ìlú Ìwó gbádùn. Ṣé rí gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀tá Yorùbá nation, ọ̀tá èmi Olúwakẹ́mi Àyọ̀ká ni. Ẹni tó bá ti gbà kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, mi ò ní respect ẹ, mi ò ní kún ẹ lé, màá máa fojoojúmọ́ kún ẹ lábùkù ni. Tí case ẹ bá ti ń déwájú mi, ẹ̀sìn ni màá máa fi ẹ ṣe, àfi tó bá cooperate, àbí tí mo bá padà gbọ́ wípé yes, o ti ṣe normal, kó má bàa tẹ́, o ti ṣe normal, orí ẹ ti pé, orí ẹ ti straight, màá hàn ẹ gbà bẹ́ẹ̀. That is Lady K. Kódà máa wá síta gan, máa rẹ̀ èèyàn, ẹ má bínú o, lágbájá tá a ṣe ṣóòfù yẹn, mi mọ̀ pé jẹ̀mí ni ẹ Ẹni bá ti ṣe Yorùbá Nation, ẹ̀jẹ̀ mi ni, ẹ̀bí mi ni wọ́n, bàbá mi ni wọ́n, ìyá mi ni wọ́n. Ẹ wàá ṣe kí ni, màá wá káwọ́ sókè, màá wá bẹ̀bẹ̀. Ṣùgbọ́n láìsí yẹn, kò ní dáa fún ẹni tí ò ní dáa fún from January to December. Bẹ́ẹ̀ ni, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Yes, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ sáré bá mi gbé fídíò ìtúràbàyè. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi gangan lèmi o, wọn ò nífẹ̀ẹ́ lòmí ṣe mí. Èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmí ṣe mí. Tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell mi, notification bell yín, kẹ́ lè máa gbádùn àwọn program mi lọ́lọ́kan òjọ̀kan. Ṣẹ́rí lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, àwa kì í parọ́, àwa kì í gbéròyìn ẹlẹ́jẹ̀. Bó bá ti rí ní kẹwí ẹ o, bó bá ti ọmọ tí bá sí tòsí, ẹ bá mi tètè tag ẹ o. Ẹ̀hẹ̀, mo fẹ́ kó gbọ́ bí mo ṣe ń fún jẹ. Bó bá ti rí la máa wí, àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Lady K, bó bá ti rí ni mo máa wí, bó bá ti rí lèmi máa sọ lórí ìkànnì yìí. Náà ká padà sọ́dọ̀ Mufti Ìwò tó gbé wa wá. Mufti market ò tí rí kankan ṣọlí láwà ní orí ẹ, láwà ní orí àti tẹ̀síbí ọwọ́ ẹ̀, ó sì lọ́ọ́ fi yáwó jẹun gbẹ̀yìn Nàìjíríà ni. Ṣé àmì ṣàmì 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 kó gbé tó àdúrà mi, àdúrà gidi mo ṣe fún ẹ. Ogun Nàìjíríà ó máa jà ẹ́. Gbogbo ohun tó wà ní Nàìjíríà tá a fi sọ wípé àṣemọ Mufti wo, ṣàmì àdúrà kó gbé tó àdúrà, gbogbo ẹ̀ ló máa jà ẹ́. Ṣe bẹ́ẹ̀ ní dáadáa ló wà ní Nàìjíríà tó bá wá lè ṣàmì sí gbogbo àdúrà máa jẹ́ pọ́ mu àlè ní ẹ. Lady K ló sọ bẹ́ẹ̀, mi ò yọ sọ. I said it frankly, pẹ̀lẹ́rìn àti ìdùnnú àti ayọ̀. Bẹ́ẹ̀ ni mi ṣe tóbi ni mo ṣe fi sọ wípé gbogbo ogun tó wà ní Nàìjíríà tó ń jà àwọn ọmọ ológo Nàìjíríà, ó máa jà ẹ́, including ogun kidnapper. Mufti, ó máa jà ẹ́. Wàá wá fi láwà ní orí ẹ àti tẹ̀síbíù ẹ, wàá lọ fi yáwó jẹun, nítorí pé kí ni eléṣù èèyàn ní ẹ, aṣinilọ́nà ní ẹ. Ẹ òye lẹ́ni tó yẹ kó wà láàárín àwọn ìran Yorùbá. Àti ẹ̀kúkú gbọ́ nínú ìtàn náà, wọ́n látọ̀ owó la fi bí ẹṣin, wọ́n látọ̀ burúkú lọ́ fi bí ẹ. Ṣé yóò tọ́ ni? Yes or no? Kọ sí comment section tó bá wo fídíò mi. Lady K, kọ síbẹ̀, jẹ́ kí n mọ̀ pé dọ́dọ̀ tí ẹnu àbí kí wọn lọ́wọ́ àwọn èèyàn kan pé mi kò ní ga agbá fún ẹ. Ṣọmọ reason tí mo ṣe ètì ẹ àtijọ́ tó ti jẹ́wọ́ pọ̀ mọ́ àlè ní ẹ, tó ti sọ wípé Islamic nation lẹ́fẹ́, ni mo ti mọ̀ pé ẹni bí ní ẹ ti ń pọnmọ́ reléwẹ̀. Ó wà nínú àwọn èèyàn burúkú tó wà nínú ní ìlú Nàìjíríà, ó wà nínú àwọn ìka ènìyàn, ó wà nínú àwọn onímọ̀nàfíkì, ó wà nínú àwọn aninilára tí ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò fẹ́ kí ìran Yorùbá bọ́. Àtijọ́ yẹn ni mo ti mọ̀ wípé you are not a woman being, you are animal. Lady K ló sọ̀rọ̀, you dey enjoy am. Àtijọ́ yẹn ni mo ti mọ̀ kíni ni mo ti mọ̀ wípé òun ṣe èèyàn, ẹranko ni ẹ, torí àtọ̀ oró òun ló fi bẹ́ẹ̀ ṣe. Náà ó wá gbóhùn sókè, ó wá bẹ̀rẹ̀ sí ní ka poem. Mi ò ríre lè rí o, ẹni tó dìdí fẹ́ gba Islamic nation tó wá bọ́ síta sí tó wá ka poem. Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣé kò funny ni? Máa gbé fídíò ẹ̀ wá, ẹ gbọ́ bó ṣe ń ka poem, ẹ gbọ́ bó ṣe ń speak in tongue, ẹ gbọ́ bó ṣe ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ lọ́rọ̀ bí ọmọ kú lọ́wọ́ adití. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ìgbà tí wèrè bá jàjà rí nǹkan jàjẹ́ lórí orí àkìtàn tó bẹ̀rẹ̀ sí ó wá bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tọ̀kọ̀tọ̀. Ẹ jẹ́ agbọ́n tí Mufti ìlú Ìwó tó sọ. Mufti, how market you dey feel am? Ò ní jẹ́ tán. The more you go against Yorùbá nation, the more you receive pàṣẹ ọ̀rọ̀ from Lady K. Ẹ̀yin bàbá mi, ṣe ti bá mi share, ṣe ti subscribe? Ẹ fún mi super sticker, ẹ fún mi super sticker, ẹ fún mi super sticker. Ẹ ràn ministry Lady K baby yìí lọ́wọ́ o. Bóyá Mufti, bọ́ síbí, bọ́ síbí, let's talk. Ẹ jẹ́ ká wá analyse video ẹ̀. Bóyá.
Ọ̀rọ̀ wọn fẹjọ́ mi sùn lábùjá o, nǹkan kan síbáṣíbá. Ẹ wò, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ rẹ̀, ẹni a máa sọ̀rọ̀ àbí ẹni ọkàn lọ́mọ. Ìgbà tá à ń bọ̀ wá bíi times three owó tá a fi rí epo ńgbà tá a wá ní ọdún tó lọ, times three la fi rà. Ẹ wá ní ọkàn mọ́tò, ẹni tó ní mọ́tò méjì mẹ́ta, ó ti sọ́wọ́n méjì pé ẹ̀dùn lé náà ẹ máa mánéjì ẹyọ kankan ni. Kódà èmi rí onímọ́tò tí ọ̀wọ́ mọ́tò mọ̀ láàrin ẹsẹ̀ àtọ́kadà ni. Èyí tó bá wà yìí, ó ti mú kí Buhari ó di hero.
Ṣe ti gbọ́ ọmọ àlè, ọmọ ẹran? Ṣe ti gbọ́ ọmọ àlè, abániláyọ̀jẹ̀, ọmọ ọ̀rọ̀ tí kú lọ́jọ́ súná? Ó ní fún Buhari hero ní ibi tó ẹ̀dí sí náà láti gbé. Ó ní Buhari, ó ní hero ní. Buhari ò ṣe ní má jẹ́ hero. Ṣèbí family ẹni, ṣèbí family ẹni Buhari, ọmọ ẹran. Ká tún wá padà, ó lẹ́ni tó ní mọ́tò méjì, ó ti do ní mọ́tò kan. Bó ṣe máa rí fún wọn náà nìyẹn. Wò tiẹ̀ ní nìkankan ò ní rí kankan lò mọ́ Nàìjíríà, because ó pẹ̀lú àwọn tó mislead àwọn èèyàn. Ó mọyì àwọn ọmọ kéékèèké tó yẹ kó wà ní school tó máa ń kó sínú mọ́ṣáláṣí, tó ní kó máa kọrin Islamic nation lẹ́fẹ́. Ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ẹ jẹ́ ká máa padà sẹ́yìn, ẹ jẹ́ ká flashback. Mi ò mọ̀ bóyá rántí fídíò yẹn. That was 2022 or 2021 ṣá, ní Mufti Ìwó ló kó àwọn ọmọ kéékèèké, àwọn ògo ọjọ́ ọ̀la, tí àwọn ọmọ yẹn dẹ̀ máa rí ògo lò, tó máa jẹ́ èèyàn láyé. Mufti, kò sí bó ṣe lè ṣe, bó ṣe lè jẹ́ irinṣẹ́ Sátánì tó sínú ayé, kò sí bó ṣe lè jẹ́ irinṣẹ́ burúkú sínú ayé, àwọn ọmọ yẹn máa rí ògo lò because they are all innocent. Gbogbo èpè tí àwọn èèyàn ṣẹ́ lọ́jọ́ tòní àti gbogbo èpè tí àwọn èèyàn ṣẹ́ nígbà tó ṣe fídíò yẹn, ó jẹ́ titi ẹ̀, kò ń ṣe tàwọn ọmọ yẹn. Mufti ìlú Ìwó, ó kó àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó yẹ kó kọ́ ní ìgbé ayé, àwọn ọmọ tó yẹ kó fi ọ̀nà ẹsẹ̀ wọn sí ojú ọ̀nà gidi, you mislead them. Ó ní káwọn ọmọ kéékèèké, nígbà tí àwọn ọmọ China tí wọ́n wà ní school bí tó ti ṣe practical, tí wọ́n ti ṣe practical, fóònù tó ń lò, àwọn ọmọ China ló ń lò, ló ṣe. Àǹfọ̀ ẹ̀ generator tó ń lò, àwọn ọmọ kéékèèké China ló ṣe. But you ò ṣe bẹ́ẹ̀. The only thing you could do is kó kó àwọn ọmọ kó máa go against ògo orílẹ̀-èdè wọn. Now look at it today. Ó wá ń sunkún, ó ń sunkún sábọ́ bí egbére. Onígbà tí wọ́n lọ síbì kan, ẹ má dáná, wọn lè ní ó fẹ́ tọrọ owó ń bẹ̀ ní o. Ẹ bá mi ṣí ẹ tẹ́ bá mọ ibi tó ti lọ ṣe wá sí. Mi ì fẹ́ gbé fídíò yẹn because all eyes on me when I enter YouTube oh, eh? All eyes on me. Mi ì fẹ́ gbé fídíò yẹn kí n display rẹ̀, mi ì fẹ́ ní strike. All eyes on me when atọ́ba tí ìjòyè ni wọ́n ti ṣíjú lọ́lẹ̀ ẹni kí ọ̀lẹ́ni kí ọ̀dẹ̀ sẹ́ èmi kí ló kàn èmi mìíràn yín ṣẹ́ ni. Òtítọ́ ló máa lékè irọ́. Orin bàbá mi lẹ́kìtì, òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè yín. Who the hell are you guys? Who the hell are you people? Ta ló mọ̀ yín rí? Tó bá jẹ́ pé ṣe normal ni, àwọn agbọ́n máa ṣe dáadáa. Ọmọlúwàbí ni Lady K náà. Èmi ọmọ wọn nìbàdàn, máa jà máa jà. Ìbàdàn, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, olódò kẹ̀ríkẹ̀rí. Ẹ Ìbàdàn ìkí bá ní ṣọ̀rẹ́ àìlọ́sọ̀gùn. Bẹ́ẹ̀ ni èmi tó bá jẹ́ pé ṣe normal ni, mi gan ṣe normal, máa wùwọ́ ọmọ dáadáa fún yín. Èmi tí mo mọ̀ yọ́ bẹ̀ ẹ, mo ṣe máa ṣe yín pẹ́pẹ́ tí mo máa fọwọ́ ayé lóródóródó. But ẹ wù why you deserve insult, which I'm going to give you, because you people, ẹ plan for future àwọn ọ̀dọ́ tó ń bọ̀. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nísìn, kẹ wá rò pé tí kinní bá continue. Number one, kẹ kọ́kọ́ wo bí ta ti ń bọ̀ lọ pé 10 years back, báwo la ṣe lo ayé bọ̀? 20 years back, báwo la ṣe lo ayé bọ̀? À ń fi ọdún yí ọdún ni. Ọdún yìí sì ó tún máa better ju next year lọ. Ẹ gbọ́, ọdún tá wà yìí sì ó máa sàn ju next year lọ. Ohun tó yẹ kí gbogbo yín kẹ máa ṣe kí ni, kẹ máa rò nìyẹn, kẹ fi máa mọ̀ nǹkan tẹ fẹ́ ṣe fún wa. But you people, ẹ tí kẹ ẹ rò ìwà ibi, olè, ojú kòkòrò owó tẹ fẹ́ jẹ, òun lẹwà after. That is why tèmi kò ṣe ní wùwọ́ ọmọlúàbí pẹ̀lú yín. Mo wà lórí program. That is why tí mi ṣe ní ṣe kí ni, tí mi ṣe ní wùwọ́ ọmọlúàbí pẹ̀lú yín. 5 years back, ṣé mo yẹ tí àrà bag of rice? 5 years back, ṣé mo yẹ tí àrà petrol? 5 years back, ṣé mo yẹ tó ń san lówó school àwọn ọmọ? 5 years back, ṣé mo yẹ tí àwọn mọ́tò? 5 years back, ṣé mo yẹ tó ń gbalé? Ṣé mo yẹ tó ń ta bag of cement? Ṣé mo yẹ tó ń tata? Ṣé mo yẹ tó ń tẹja? Ìgbà tó máa di 4 years, kí ló ṣẹlẹ̀? Ó tún ṣe kí ni? Ó tún ju ti 5 years lọ. Ìgbà tó máa di 3 years, kí ló ṣẹlẹ̀? Ó tún lẹ́tíkẹ́. Ìgbà tó máa di 2 years back, ó tún lẹ́tíkẹ́. Last year, ó lẹ́tíkẹ́. This year, ó worst final. So ló fi yẹ kẹ́ máa gbó jókòó, kẹ́ máa gbó àròjinlẹ̀ wípé next year ó máa tún le jù báyìí lọ. Òun ló yẹ kẹ́ fi ṣe kíni, kẹ́ fi jókòó, kẹ́ máa fi ru àròjinlẹ̀ pé next year ó máa tún lẹ́tìkẹ́, ó máa loud jù báyìí lọ. Ṣùgbọ́n ìwà burúkú inú yín, ẹ̀ta inú, ìwà ìkà, ìwà àfẹ̀mí àfẹ̀mí, ipò tí ìbá ti lè dìmú, Ẹlòmíì ò gbọ́dọ̀ dibẹ̀ mú ibi tí wọ́n bá ti gbórúkọ mi. Mo tí mi ò gbàgbé náà, ó ti gbàgbé nígbà yẹn tó sọ fún wa wípé wí Sunday Igboho, our hero, áńgẹ́lì wa, transformer tó múná wọlé, májàsọ́lá, Ìgbòho òòṣà, owó bàbá bàbá dábì orí tó ń sunkún pé òun repo sí mọ́tò. Ìgbòho lè sunkún ẹ̀ láéláé. Wọn ò bá ta petrol ní 3,000 per litre, Ìgbòho lè bá wọn sunkún ẹ̀. You see your life. Wọ́n tó jẹ́ nǹkan kan nínú ayé tó ló jẹ́ nǹkan, ìwọ tó kéré, tó bí tí tó below, tó bá ní àròjinlẹ̀ ni ẹkún tó yẹ kó máa sún sìn, òun ni ẹkún wípé báwo ni ìran Yorùbá ṣe fẹ́ dá dúró, báwo la ṣe fẹ́ fi ìmọ̀ ṣe ọ̀kan, kí mùsùlùmí, kírísítẹ̀nì, oníṣẹ̀ṣe ká parapọ̀, ká sọ́ra wa dọ̀kan, kí ìyá má bá jẹ àwọn ọmọ kéékèèké tó kó sí mọ́ṣáláṣí tó ń kọ́ wọn ní ẹ̀kọ́ burúkú, kí ìyá má bá ṣe kíni, kó má bá jẹ àwọn ọmọ kéékèèké tó kó sákàtà, tó jójoojúmọ́ alif bá ti asá ló ń kọ́ wọn. O kọ́ wọn ní practical tí wọ́n lè fi ṣiṣẹ́ fún jẹun ní ọjọ́ iwájú. O kọ́ wọn ní practical tí wọ́n lè nílò gẹ́gẹ́ bí ògo fún orílẹ̀-èdè wọn. Òórí yẹn ká wọn solution báyìí, àwọn ọmọ yẹn ṣe máa ní ìtumọ̀. Òun ló yẹ kó máa wá sí, kì í ṣe ẹkún olè ojú kòkòrò. Ẹyẹ ẹyọ, ẹ bá mi share fídíò ìwọ ò gbọ́dọ̀ fún mọ́fù tí ìwò lówó. Anywhere tó bá ti lọ ṣe wá sí, kọ́ máa fún lówó epo. Ọba ayé jẹ́ ló pẹ̀lú ẹni tó bá ayé jẹ́ ó pẹ̀lú. Nígbà táwọn apariwo ìyà ń jẹ àwọn èèyàn wá, ebi ń pa wọ́n, ṣèbí kàbá ló gbé wọlé wa. Ṣé owó táwọn kàbá fún ẹ, ó ti lọ tọ́ ni? Ẹ bá mi tag, ṣé ti bá mi tag? Ẹ bá mi ju fídíò mi sí ẹ̀yin ti wò. Lady K lórúkọ ti tèmi, Mufti Lady K Olúwakẹ́mi Àyọ̀ká, òun lórúkọ ti tèmi. Kó lè mọ bó ṣe máa sátírà ẹ, bó ṣe máa dì í. Àdàbí tí ò bá sí ẹ̀jẹ̀ àwọn innocent tó ń ta sílẹ̀ nílùú yẹn nìkan ló máa rí ṣe. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe lórí òtítọ́ ni mo dúró sí, pé kí ìran titi ẹgan tó jẹ́ ẹranko kó lè rí koríko jẹ. Koríko ní gbóngàn sí wọn rí koríko òró jẹjẹ, ẹran ogun ò rí koríko jẹ. Ṣèbí tí yóò bá jẹun tó bá yó ló máa dà sílẹ̀ ní kòkòrò lẹ̀gàn aró jẹjẹ. Tí yóò bá jẹun tó bá yó ló máa dà sínú gbó, ló máa di fertilizer ní koríko aráyè gbéra. Kò ní shock yín gbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní rí àwọn màálù gan lọ́wọ́ ìsìn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbẹ bí ẹni tó kó èdì. Kò ní shock yín ní Nàìjíríà bí tí Nàìjíríà lọ. Nàìjíríà láti ríbi tí kí láti pè ewúrẹ́ tó ti ń họ àgbàdo, àgbàdo já kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀. Nàìjíríà láti ríbi tí ewúrẹ́ tó ti ń họ pépà jẹ nígbà election. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, jẹ́ tún sáré rán yín létí ilé. Ẹ bá mi share ẹ, share, ẹ subscribe, ẹ follow page Lady K. Nígbà election, poster tí wọ́n ṣe tí wọ́n lẹ̀ sí títì fún Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, ẹ fẹ́ sọ wípé ẹ̀ ríbi tewúrẹ́ ti bẹ̀rẹ̀ sí ní họ gbogbo pépà yẹn jẹ? Kálá mọ̀ pé ó máa le tó tó ìní wàláì má ti tọ́jú irú fídíò yẹn. Ewúrẹ́ dẹ̀ lọ síbi tó lẹ poster mọ́. Poster, poster, mi ò gbọ́ irú ẹ̀rí ní ayé mi. Ewúrẹ́ dẹni tó ń jẹ pépà. Ewúrẹ́ rí koríko, koríko gbòòrùn nígbà tí ò sí àlàáfíà nílùú. Ìlú tó ṣàn fún wàrà àti fún oyin, wọ́n sọ di aṣálẹ̀. Wọ́n sọ Nàìjíríà di aṣálẹ̀. Ewúrẹ́ ò rí koríko jẹ. Ewúrẹ́ dẹni tó ń jẹ pépà, ó dẹni tó lọ́ họ poster jẹ lára ògiri. Ìjọ tí wọ́n ju fídíò yẹn sí mi, ẹ̀rù Ọlọ́run bà mí wípé òwe ńlá ni kíní, kéèyàn gan má bá padà dẹni tó máa jẹ pépà, kí àwọn ènìyàn má padà dẹni tó máa jẹ koríko, kí àwọn ènìyàn má di ẹni tó máa padà máa jẹ ìgbẹ́ẹ̀dì ara wọn níbi tí ogun Nàìjíríà tó ń lọ. Òwe burúkú ni kíní yẹn, òwe burúkú òun ni kíní yẹn. Kí ewúrẹ́ dẹ̀ wò sòsòsòsòsò, kó lè bẹ̀rẹ̀ sí ní họ pépà jẹ, how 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 how. Mi ò gbọ́ irú ẹ̀rí látọdún tí mo ti dé ayé mi, mi ò gbọ́ rí. Ewúrẹ́ tó jẹ́ wípé tí ẹ bá fún wọn lóúnjẹ, tí pépà bá wà ń bẹ̀ àbí láìlọ́ọ̀nù, wọ́n á fi ẹnu báyìí, wọ́n á fi yọ́ sẹ́gbẹ̀ẹ́. Ọwọ́ fún ara wọn dẹni tó lọ́ họ pépà jẹ. Ẹ̀yin èèyàn sì, kí lẹ́yìn náà wá ń jẹ báyìí? Kí lẹ rí jẹ? Mufti Ìwó, how market ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ dúró fún ìṣerere ìran Yorùbá láti takò.
Gbogbo yín pátápátá lógun Nàìjíríà máa dà yín. Ẹ tún bàbá mi share fídíò, ẹ bá mi sọ fún gbogbo àwọn èèyàn, anywhere tí mufti ìlú bá ti lọ, mufti ìlú wò ẹ, òun àtolódò Olúwo, anywhere tó bá ti lọ ṣe wáàsí dìdìrì tó wáyé wọn wá ṣe, wọn ò gbọ́dọ̀ fún wọn lówó epo. Olè ni wọn. Ṣèbí kọ́ lè máa fún ẹ lówó ń bẹ̀. Ebi nà arẹbi pa adeva ṣọ́ọ̀pù ọmọ ojú ọ̀rọ̀ lárí tó jẹjàjẹ olúwo, tó jẹjàjẹ mùfùtí táǹtẹ̀ fi rẹ̀ jẹ gbọ́dọ̀ tá fi jẹ mùfùtí náà, tá fi jẹ mùfùtí, tá fi lóye mùfùtí. Ẹ mọ tó ń pè ní mùfùtí ni. Anyway, ẹ̀yin tí wọ́n lẹ́ni ìyẹn ṣá kò káyé, but ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá jẹ́ kó fún lówó mọ́. Anywhere tó bá ti lọ ṣe wáàsí, wọn ò gbọ́dọ̀ fún lówó epo. Ẹ gbọ́rọ̀ burúkú. Ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ni pé kí Tinubu máa jó lọ, ẹ wà lẹ́yìn, kí ló wá ń dùn yìí tẹ̀ ń sunkún? Ẹ bá mi bí mufti wò lọ́wọ́ léèrè pé ta ló gba búrẹ́dì ẹ̀, ta ló pa lẹ́kún tó gbé ní egbèrèlè lọ́wọ́? Mufti, ta ló gbá ẹ lẹ́kún tó wá gbé ẹ ní egbèrèlè ẹ lọ́wọ́ kó mọ̀ sunkún kiri ìlú? Níwọ̀ ìkà, ọ̀bàyéjẹ́ àgbàlagbà, ọ̀bàyéjẹ́, ẹ má yé, ẹ báyé jẹ́, ẹ báyé jẹ́, ẹ bọ̀run yín jẹ́ nítorí àtẹnujẹ kí wọ́n lè rí yín, nítorí ẹ fẹ́ pàṣẹ by fire by force. Ẹ ń mislead àwọn èèyàn, ẹ ń kó àwọn ọmọ kéékèèké, ẹ ń kọ́ wọn ní kọ́kúkọ́, ẹ ń kọ́ àwọn ọmọ kéékèèké, ẹ ń kọ́ wọn kọ́ máa kọrin ọ̀tẹ̀. Díẹ̀díẹ̀ ló ń bẹ̀rẹ̀. Ẹ ti ti kékeré, ẹ ti ń pọ oró burúkú sí wọn nínú. Tí àwọn ọmọ yẹn bá wá dàgbà tán, wọ́n á dẹni tó máa bá ẹlẹ́sìn míì jà látara àwọn tẹ́ ti fi kọ́ wọn, látara owó burúkú tẹ́ ti gbè sí wọn nínú. Àwa ò fẹ́, àwa ò fẹ́, àwa ò fẹ́ Yorùbá nation, Ìsìlámù àbúrò ló ti ṣe kórìí dídìrí yẹn lọ́dún náà. Islamic nation la fẹ́, Islamic nation ní kíní kan, Islamic kíní kan. Ó pọ̀ owó burúkú sáwọn ọmọ ọlọ́mọ lọ́rùn nínú sórí ẹ̀kẹ́ tó sì dọ́rọ́tọ́rọ́tọ́ bí tàbí mo má jọra yẹn, ẹ̀kẹ́ yẹn sì máa papò. Mufti, ẹ̀kẹ́ àpapọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ tako ògo ìran Yorùbá, tí ẹ̀ dúró kẹjà wípé kí ìran Yorùbá bọ́ nínú ìyà, kí ìran Yorùbá di apàṣẹ, gbogbo yín pátápátá lọ́lọ́run máa jẹ níyà. Gbogbo yín pátápátá lógun Nàìjíríà máa jà yín. Ọlọ́run á palẹ̀mọ́ gbogbo òṣì àti ìyà tó wà nínú Nàìjíríà, á gbé sí gbogbo yín lágbádá kẹ máa yọ. Gbogbo àjálù àrélù burúkú tó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, Ọlọ́run á palẹ̀mọ́ gbogbo ẹ̀ báyìí. Gbogbo èyí tẹ wá dúró nítorí ipò, wípé ipò lẹ́yìn fẹ́ fight fún, because ó máa ṣe pò ló ń fight fún ni, ò ní máa sọ wípé who is Sunday Igboho, ò ní máa sọ fún wa pé ta ló mọ Sunday Igboho. Òpònú ẹ̀kẹ́dẹ̀rẹ́ tá a bá ṣe ṣògo fún ẹ̀gbọ́n agídí la fi réyàn tẹ́rẹ̀ èèyàn 1,000 wù ẹ́. A gbọ́dọ̀ forúkọ Igboho kọ topic, èrò máa yá ni bí omi. Ìwọ tó ń sọ wípé ta ló mọ̀yàn kan nínú ayé, ṣèbí torí o fẹ́ trend náà ni, o fẹ́ kọ́ mú ẹ̀, wọ́n á mú ẹ̀ sàjalẹ̀. Lady K ló sọ bẹ́ẹ̀. Wọ́n á mú ẹ̀ sínú òṣì àti ìyà àti ìpọ́njú àti ìkorò tó kù nínú Nàìjíríà yẹn. Ọ̀run á bá wa gbé sínú ayé ẹ, wá wá mú ẹ̀ sí, wá wá dẹlẹ́sìn àgbáyé. Ṣùgbọ́n ní wàásí àgbáyé lọ́sìn pé ẹ̀ wá di ẹlẹ́sìn àgbáyé lẹ́yìn ìka ẹni bí èèyàn. Ṣé àdábọ̀ gbogbo kìíní kì í ṣe ìdí tá a ṣe sọ wípé ká dá dúró nìyẹn, kálàáfíà kó lè jọba. Ẹ wá dúró ọ̀rọ̀ ta ní ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ wá dúró àwọn ohun àlùmọ́ọ́nì tí Ọlọ́run ṣe fún wa, ẹ wá dúró dúkìá ogún tí ó wà ní ilẹ̀ Yorùbá wa láyà lè jẹ́ tán, à lè jẹ́ tán. Ṣebí epo ni wọ́n tún detect ní àárín Kòtónú sí Nàìjíríà yẹn, ní àárín Kòtónú sí Nàìjíríà. Mo ti fi ṣe program, mo ti gbé fídíò ìlú yẹn wá, mo ti dárúkọ ìlú yẹn, tí ọba ìlú yẹn fi ojoojúmọ́ sunkún sí ìjọba lọ́rùn pé ẹ ṣàánú wa, epo ti pọ̀ ju bíbá yìí, ẹ wá bá wa wá solution sọ́rọ̀ epo yìí, kẹ bá wa ṣe ọ̀nà. Omi ló yí wọn ká, gbogbo ẹ̀ ló kún fún epo, gbogbo ẹ̀ ló kún fún epo. Odidi ọba aládé tí Ọlọ́run ò sì ní fi wọ́n sílẹ̀, tọ́lọ́run ò ní jẹ́ kó dọba àná, tí wọn ò ní fi àìsàn lògbà lórí àpèrè, because looking at that king, ọba tó fi àlàáfíà fún ìran Yorùbá nìyẹn. Kábíyèsí yẹn sọ wípé President Talon, President Benin, wọ́n ti wá disturb àwọn pé káwọn jẹ́ kí ọgbà ilẹ̀ ẹbẹ̀ yẹn. Àwọn sọ pé no, ilẹ̀ Nàìjíríà lélẹ̀, kì í ṣe ilẹ̀ Benin Republic. Kò sí nǹkan tí wọn ò tí ì lọ offer kábíyèsí yẹn. Bàbá yẹn reject ẹ̀. Wọ́n promise bàbá yẹn kó máa sọ̀lú yẹn di nílá, èyí tó fi jẹ́ pé ọkọ̀ ojú omi ló máa wọ̀ dé ìlú yẹn. Wọ́n ló Ṣe ọ̀nà síbẹ̀, wọ́n máa ṣe títì, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ìlú yẹn á wà òkè, wọ́n á nínú wá ní gbogbo nǹkan. Kí wọ́n jọ kó jẹ́ káwọn wá take over ìlú yẹn. Kábíyèsí yẹn yarí pé láyé láyé kò jọ. Ṣe bá ti gbé fídíò yẹn wá sórí ìkànnì yìí, táwọn èèyàn ń wo fídíò kábíyèsí yẹn, kábíyèsí ní láéláyé kò jọ. Àwọn ò ní tìtorí nǹkan tẹ fẹ́ fún àwọn, àwọn ò ní tìtorí nǹkan táwọn fẹ́ jẹ́ káwọn bà ọjọ́ ọ̀la àwọn ìran àwọn jẹ́, because property yìí, property Nàìjíríà ni. Ohun tó yẹ kí Nàìjíríà máa fi ṣọlá kó máa fi ṣọrọ̀ ni. Ṣó lórí burúkú yìí ṣe sọ̀rọ̀ nípa ẹ̀? Bá ṣe pariwo, ta ṣe fídíò tó táwọn BBC tún lọ sí ìlú yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ìjẹ́ gbẹ́ni ti dèní eléyìí mọ́. Àwọn BBC tún ní gbé sí ní news, wọ́n gba ìlú yẹn lọ with the hope pé ìjọba Nàìjíríà wọ́n á turn up, wọ́n á yà sí. Ìjẹ́ gbọ́ anything? Àgbọ̀ kankan. Àwa yìí náà a tún gbé, a tún pariwo ẹ̀, a tún polongo pé bí àtàríwó bá tiẹ̀ rinlẹ̀, tó bá go viral dáadáa, wọ́n á yà sí. Wọ́n mọ̀ pé a ní nǹkan tó tó wàá jẹ, a ní nǹkan tá a tún lè fi bọ́ orílẹ̀-èdè míì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wọ́n máa yà sí. Ẹ wá sunkún ebi epo wọ́n. Ṣèbí epo ló dì tẹ́tì níbẹ̀ yẹn? Ṣèbí epo ló kó orílẹ̀ yẹn náà? Ẹ wò kó tẹ̀ ń fèsì pẹ̀lú ọ̀rọ̀ owó epo. Owó epo di times three going to times four nílùú Nàìjíríà. Ládùúgbò epo ta ní, kò sí ìlú náà ní ìlú Nàìjíríà yẹn tí ò sépo. Tábà sọ wípé àwọn side ibìkan ló lépo, táwọn bá dá dúró sí, ó máa affect wa, ebi á pa wá, kíní kó á ṣe wá. No, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí. Mufti orí ẹ̀ ò pé ẹ̀yà múni ṣìṣọ́ ẹ̀. Ẹ̀rọ ti tọrọ nílé sọ. Ẹ wá máa wá kọ́ ọmọ kékeré kan kó respect yín. Who the hell are you people? Who will respect you people? Ẹ bá yé àwọn èèyàn jẹ́ and you want people to be honour you. Ẹ jẹ́ káwọn èèyàn máa kúkú ebi, ẹ jẹ́ káwọn èèyàn kúkú sí hospital. Àìmọye èrò lọ́spítù tó wọ́wọ́ treatment. Kó tẹ̀ jẹ́ pé owó tó wọlé níbi owó epo, tó wọlé níbi owó union, treatment ló fi ń ṣe fáwọn èèyàn ní ìlú Nàìjíríà. Treatment ọ̀fẹ́, it could have been better. Ẹ fight fún gbogbo yẹn, òpònú ẹmọkùn mẹ́kọ̀ọ́ yín. Ẹ fight fún Islamic nation, Islamic nation lẹ́sùn kó rí ẹ̀ kiri, and you want me, somebody like me, to respect you people? Do you think I'm fool? Abẹ́ ṣí èrè ni, abẹ́ ṣí èrè ni. Pẹ̀lú gbogbo tójú ti rí, irọ́ mi ò ṣẹ̀wọ̀n rí. Àtọ́dún tí mo ti dé ayé mi, ó ṣe òṣèlú náà dé ilé ayé ó tó jọ́ 3, mi ò dé ọ̀nà police station wípé mo fẹ́ lọ kéèyàn àbí wọ́n arrest èèyàn kan, mo fẹ́ lọ wò ó. Wọn ò pè mí rí pé wọ́n arrest èèyàn. I have never in my life go to police station. Kì í ṣe kí yàrá bàbá jẹ̀rọ Yorùbá yìí lólórí burúkú yìí dín pàpà lẹ́dìtẹ̀. Ìwọ iná dé wà nínú ewu àtolúwo wo olúwo. Mò ń bọ̀ fún ẹ lẹ́ẹ̀kan sí i, mò ń bọ̀ bíi tìdí wọ́n fi gímú ẹ fọ́ fèrè. Ẹ di pàpà òṣì, ẹ gbógun ti olóore ilẹ̀ Yorùbá, ẹ gbógun ti ọmọdé yẹmọ. Ìwọ olóòórùn játijàti, ìdọ̀tí àná. Ìwọ sọ wípé ta ló mọ Sunday Igboho dáadáa tó ń gbèsè tó fẹ́ síwájú nìyẹn. Ìwọ ẹranko játijàti jọ tó bí lọ Islamic tó ń síwájú, kí ni outcome ẹ̀? Ebi ló bá dé, ebi ní pa mọ́nàmọ́ná kó ebi ní òpá ẹ̀kọ́. Ẹ bá ń ṣí ẹ̀ fún, ẹ bá mi jù fún mọ́ọ̀fù tí ìlú wo òun ló kàn. Ó ti yí kan ẹ̀, ó yí biribiri, ó yí kan ẹ̀ o lórí social media. Mọ́fù tí ìwọ ti yí kan ẹ̀ o, orí burúkú àtòṣì. Ó yí biribiri, ó yí kan ẹ̀ o, orí burúkú ti yí kan ẹ̀ o. Mọ́fù tí ìlú wo ti kàn ẹ̀, wọ́n ló kàn. Àwa wí tán, dìde sọ pé àwa ló kàn, àwa ló kàn, àwa ló kàn. Ó dẹ̀ ti kàn yín báyìí, ó kan mọ́tò, ó máa kan igbá ilé, á kan àwọn ilé ẹ, á kan gbogbo wọn lọ́dẹ. Àdàbí tí ó bá ṣe ohun tí mo torí ẹ̀ lọ jìyà yìí, ẹ sá lóògùn kò lè ṣiṣẹ́. Àdàbí jàjẹpè lọ, àdàbí jàjẹpè lọ. Ẹ mọ́mọ́ lọ́mọ, ẹ gbógun tì í, ẹ gbógun tì Ìgbòho. Kí ló ṣe fún yín? Kí ló rà gba yín? Olóòwò ara ẹ, mọ́tò ẹyọ kan nínú mọ́tò tí Ìgbòho ní nínú compound. Àbó ti gbàgbé pé iṣẹ́ ní yọ̀kọ̀yọ̀kọ̀ sí Ìgbòho ni lórí pé ní Islamic nation lẹ́fẹ́ kò ní kùlù fún ẹ. Ó mọ iye interview tó grant lórúkọ Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá. Ẹnu ẹ ló wáyé, Mufuti, ẹnu ẹ ló wáyé. Ó grant interview back to back, back to back. Òpònú ayélujára fẹ́ forúkọ ọmọdé Yẹmọ trend. Ó mọ̀ pé ìyà ló máa fi jẹ, ìyà ló fi jẹ. Ẹni bá dárí sapá lọ́wọ́ Sunday Igboho apápá.
Ẹni bá dárí sọ̀rọ̀ kó ìrókò àkù, ó tán ẹbí ò tán ẹ̀, ó ṣe bẹ̀rẹ̀ wọ́n wàá ṣàgbédánwò ní mọ̀lúdù wáàsí tó bá ti lọ, wàá ṣàgbédánwò síbẹ̀, ò ní rí kábọ̀. Ẹ máa ṣí ẹ̀, mo fi ọ̀nà ọlọ́bẹ̀ yìí mo fún ti ò ní rí ṣìgbá, wàá mọ̀ ṣàgbéjẹ ni, wàá máa tọrọ ni lọ́lá àwọn tó ti kú wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ó mọ̀ ṣàgbé ni, ó gbọ́, wàá máa ṣàgbé ni, wàá máa tọrọ ni. Ebi nà ọ̀fọ̀n owó táwọn tàbá àbí kàbá tó gbé fún ẹ, ó ti lọ tán. Ewé ata ìkàtà, ewé ata ni kì í ká ìta. Bẹ́ẹ̀ ni wọ ìka ènìyàn. Ẹ panupọ̀ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ẹ panupọ̀, ohun ta ní ká bẹ̀rẹ̀ sí ní jẹ àǹfààní ẹ̀. Ẹ panupọ̀ kí ilẹ̀ Yorùbá gba ìtura. Ẹ panupọ̀ kádé pẹ́ lórí àwọn ọba wa, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ wọn, kí àṣẹ kó padà sí wọn lẹ́nu. Ìwọ iná ló gbógun ti ṣẹ̀ṣe, ìwọ iná ló gbógun ti ṣẹ̀ṣe. Jẹ́ ìyá ẹ ní music kan, ibo ló wà ní? Jẹ́ ìyá ẹ. Ẹ̀yin ìyá ẹ̀yin bàbá, mo ṣe padà bọ̀, but ẹ jẹ́ àjò díẹ̀, ẹ jẹ́ àjò. Owó iná ló gbógun ti ṣẹ̀ṣe, òun àti Olúwo. Ẹ jẹ́ àjò, ẹ jẹ́ àjò, ẹ jẹ́ àjò, ẹ jẹ́ àjò. Ẹ pẹ̀pẹ̀ ẹ̀yin ẹ fẹ́ ńlá ìfojú yín ràn máa bó máa bó pẹ̀lú bí ìṣègbédè yìí ìmọ̀ fún yín jẹ ni. Ẹ bá tẹ share button eléyìí loud gan.
Ká padà sí ti gbàánì. Ẹni tí ó bá lè ṣẹbọ kó má jọba wa. Adébáwù pásítọ̀ dé. Ó lọ dá adé ẹ̀gún. Mùsùlùmí tó bá fẹ́ jọba kó gbà Mẹ́kà lọ.
Ẹ bá ń share o.
Ìṣẹ̀ṣe gbóná kiri abẹ́.
Ẹ bá ń share fáwọn kábíyèsí, àwọn bàbá dáadáa.
Ìṣẹ̀ṣe gbóná kiri abẹ́ ìjọba. Ìgbàgbọ́dé tán wọ́n fagídí ìjọba. A máa gbé kówó, a tún máa gbómi wò, ká tó lè mọ ìtò wúwo jù bẹ́ẹ̀. Òjò yàtọ̀ sójó, ó bá yàtọ̀ kéde ń gbèsè tó. Ọmọ bàbá jòkú kógún, ọ̀rọ̀ ìgbẹ̀yìn bàbá rẹ̀ ò ní mú ṣẹ. Ọmọ àlè tó lè jòkó sípò ọmọ ọkọ.
Okun ọwọ́ òun lórí yẹn. Awareness tó gbà sí.
Láyé ìgbà tó ń fi bá dájọ́. Láyé ìgbà tó ń ti bá bá wí làbẹ́gẹ́. Láyé ìgbà táwọn fi ní ìjọba ń torí owó. Wọ́n fi ìjọba ń torí ipò. Wọ́n sọ pé nìkan rẹ̀ lè wé ẹ̀ máa fi jọba. Láyé tí fani fáiná ṣe. Arínúròde olùmọ̀ràn ọkàn. Láyé ìgbà táwọn fojú tó ta ẹ ṣe. Almost gbogbo èèyàn ló ń sá fún ipò ọba. Wọ́n ní àtàrí àjànàkú.
Kì í ṣẹ̀rù ọmọdé.
Láti ṣèké lórí ìta ọ̀run àbálọ.
Ẹ o.
Láyé tí ṣẹ̀ṣẹ̀ bá bẹ̀rẹ̀, àwọn òfin tó dé kábíyèsí lágbára. Aláṣẹ ìkejì òrìṣà. Ìríjú Olódùmarè. Ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́. Ẹni àìrífín. Àwọn òfin tó dé kábíyèsí lágbára. Láyé ìgbà kábíyèsí ògbẹ́sìn mùsùlùmí lérí. Ọba òlóhùn fẹ́ di pásítọ̀. Ìgbà tó tiẹ̀ jẹ́ pé ẹni fámú ló jọba.
Ẹ o, ẹ bá ń share.
Láyé ìgbà tó súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Nájìnà sọ́kọ̀ wọ ẹgbẹ̀fà. Ìdọ́mọdé dàgbà ń bá gúrúgúrú.
Ẹ o.
Ẹni bá kọjá yẹ sọ́ba tiẹ̀ bá. Bó ṣe gómìnà ló dánwò ẹ̀wò.
Mo bọ̀.
Tó bá kọjá yẹ sọ́ba aṣínwín. Ipò ọba máa wúwo láàyè ìgbà kan.
Ẹ jẹ́ ká stop ẹ̀ síbẹ̀. À á tún padà wá pẹ̀lú music yẹn, a máa play ẹ̀ fún music yẹn lágbára, ó lẹ́tìkẹ́, ó mú yes, yes, yes. This music, ó mú yes, yes, yes.
A sì máa wá gbọ́ lójú pálí. Ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ojú òní tìyìn. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi, WhatsApp number mi òun ní lójú screen. Ire o,